Welcome to Ogbaski TV channel.
Olórí burúkú ni daddy ẹ̀.
Àbúrò fẹ́ da fún yàrá Àbúrò fẹ́ ṣòfò ni.
Ó fẹ́ ya wèrè ṣá. Aṣọ olórí burúkú ni ẹni.
A kò ní yẹ.
Kò dẹ̀ ní dá fún ẹ.
Kò ní da fún yàrá ìyá bàbá ẹ̀.
Bàbá alákùn bàbá ẹ̀ máa ya wèrè.
Ìyá ìpọ́ní pọ́ní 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 bàbá ńlá kú bàbá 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 ẹ̀.
Mo give up. Ayé ẹ̀ ti bàjẹ́.
Mo give up. Ayé ìwọ gan ti rún.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dákẹ́ fún mi.
Òkè ó da o, mo ti dákẹ́.
Ṣọ́kọ ni ẹ báyìí.
Èmi?
Ah, ọjà òkùnkùn.
Níta ni.
Anyway, chaplain.
Ó dáa, eré mi lèmi fẹ́ báyìí ṣe.
Irú eré wo ni?
Kí ni?
Ṣé wọ́n fi ṣí ẹ ni?
Oúnjẹ ni.
Ṣé mi ti rọjò òkùnkùn báyìí? Tó bá kọ̀ mí, kò máa sẹ́ni tá a fẹ́ mi mọ́. Ẹ mo dáràn.
Fúnra mi ni màá fẹ́ nǹkan.
Stop ẹ̀!
Kí ló dé?
Kọ́kọ́ massage ẹsẹ̀ mi náà.
Ah ah, ó lè dé òṣè.
Máa ṣe.
À ṣe.
Ibi.
Ibo? Ibi bàbá fẹ́ massage.
Ọ̀dẹ̀ ní ẹjọ́.
Ẹ kì í massage yìí.
Ọ̀dẹ̀ ní ẹjọ́. Olórí burúkú ni daddy ẹ̀.
Àbúrò fẹ́ da fún yàrá ìyá Àbúrò fẹ́ ṣòfò ni.
Ó fẹ́ ya wèrè ṣá. Aṣọ olórí burúkú ni ẹni.
A kò ní yẹ.
Kò dẹ̀ ní dá fún ẹ.
Kò ní da fún yàrá ìyá bàbá ẹ̀.
Bàbá alákùn bàbá ẹ̀ máa ya wèrè.
Ìyá ìpọ́ní pọ́ní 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 bàbá ńlá kú bàbá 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 ẹ̀.
Mo give up. Ayé ẹ̀ ti bàjẹ́.
Mo give up. Ayé ìwọ gan ti rún.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dákẹ́ fún mi.
Òkè ó da o, mo ti dákẹ́.
Ṣọ́kọ ni ẹ báyìí.
Èmi?
Ah, ọjà òkùnkùn.
Níta ni.
Anyway, chaplain.
Ó dáa, eré mi lèmi fẹ́ báyìí ṣe.
Irú eré wo ni?
Kí ni?
Ṣé wọ́n fi ṣí ẹ ni?
Oúnjẹ ni.
Ṣé mi ti rọjò òkùnkùn báyìí? Tó bá kọ̀ mí, kò máa sẹ́ni tá a fẹ́ mi mọ́. Ẹ mo dáràn.
Fúnra mi ni màá fẹ́ nǹkan.
Stop ẹ̀!
Kí ló dé?
Kọ́kọ́ massage ẹsẹ̀ mi náà.
Ah ah, ó lè dé òṣè.
Máa ṣe.
À ṣe.
Ibi.
Ibo? Ibi bàbá fẹ́ massage.
Ọ̀dẹ̀ ní ẹjọ́.
Ẹ kì í massage yìí.
Ọ̀dẹ̀ ní ẹjọ́. Olórí burúkú ni daddy ẹ̀.
Àbúrò fẹ́ da fún yàrá ìyá Àbúrò fẹ́ ṣòfò ni.
Ó fẹ́ ya wèrè ṣá. Aṣọ olórí burúkú ni ẹni.
A kò ní yẹ.
Kò dẹ̀ ní dá fún ẹ.
Kò ní da fún yàrá ìyá bàbá ẹ̀.
Bàbá alákùn bàbá ẹ̀ máa ya wèrè.
Ìyá ìpọ́ní pọ́ní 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 bàbá ńlá kú bàbá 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 ẹ̀.
Mo give up. Ayé ẹ̀ ti bàjẹ́.
Mo give up. Ayé ìwọ gan ti rún.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dákẹ́ fún mi.
Òkè ó da o, mo ti dákẹ́.
Ṣọ́kọ ni ẹ báyìí.
Èmi?
Ah, ọjà òkùnkùn.
Níta ni.
Anyway, chaplain.
Ó dáa, eré mi lèmi fẹ́ báyìí ṣe.
Irú eré wo ni?
Kí ni?
Ṣé wọ́n fi ṣí ẹ ni?
Oúnjẹ ni.
Ṣé mi ti rọjò òkùnkùn báyìí? Tó bá kọ̀ mí, kò máa sẹ́ni tá a fẹ́ mi mọ́. Ẹ mo dáràn.
Fúnra mi ni màá fẹ́ nǹkan.
Stop ẹ̀!
Kí ló dé?
Kọ́kọ́ massage ẹsẹ̀ mi náà.
Ah ah, ó lè dé òṣè.
Máa ṣe.
À ṣe.
Ibi.
Ibo? Ibi bàbá fẹ́ massage.
Ọ̀dẹ̀ ní ẹjọ́.
Ẹ kì í massage yìí.
Ọ̀dẹ̀ ní ẹjọ́. Olórí burúkú ni daddy ẹ̀.
Àbúrò fẹ́ da fún yàrá ìyá Àbúrò fẹ́ ṣòfò ni.
Ó fẹ́ ya wèrè ṣá. Aṣọ olórí burúkú ni ẹni.
A kò ní yẹ.
Kò dẹ̀ ní dá fún ẹ.
Kò ní da fún yàrá ìyá bàbá ẹ̀.
Bàbá alákùn bàbá ẹ̀ máa ya wèrè.
Ìyá ìpọ́ní pọ́ní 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 bàbá ńlá kú bàbá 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 ẹ̀.
Mo give up. Ayé ẹ̀ ti bàjẹ́.
Mo give up. Ayé ìwọ gan ti rún.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dákẹ́ fún mi.
Òkè ó da o, mo ti dákẹ́.
Ṣọ́kọ ni ẹ báyìí.
Èmi?
Ah, ọjà òkùnkùn.
Níta ni.
Anyway, chaplain.
Ó dáa, eré mi lèmi fẹ́ báyìí ṣe.
Irú eré wo ni?
Kí ni?
Ṣé wọ́n fi ṣí ẹ ni?
Oúnjẹ ni.
Ṣé mi ti rọjò òkùnkùn báyìí? Tó bá kọ̀ mí, kò máa sẹ́ni tá a fẹ́ mi mọ́. Ẹ mo dáràn.
Fúnra mi ni màá fẹ́ nǹkan.
Stop ẹ̀!
Kí ló dé?
Kọ́kọ́ massage ẹsẹ̀ mi náà.
Ah ah, ó lè dé òṣè.
Máa ṣe.
À ṣe.
Ibi.
Ibo? Ibi bàbá fẹ́ massage.
Ọ̀dẹ̀ ní ẹjọ́.
Ẹ kì í massage yìí.
Ọ̀dẹ̀ ní ẹjọ́.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.